Àti ibùdó yìí pé owó àìtọ́ ó ṣe kí ni o tí ẹ gbà ọkọ̀ọ̀kọ̀ padà wọlé. Wàláhì, achievement ńlá ni. Achievement kejì ni pé ayé rí i pé ọmọbìnrin yìí kò jẹ̀bi, kò sì kú. Ok, fídíò yẹn mú bọ́ta, fídíò yẹn sọ́nà wà ní fídíò. Tẹ́ ẹ bá sọ pé kì í ṣe olóòlù lórí, tẹ́ ẹ bá lọ́ọ́ lórí, ẹ mú olóòlù jáde nínú fídíò. Ó ṣe fídíò ọmọ tó jẹ́ pé nǹkan ọ̀gẹ́ sí yìí ní tọkọ ọbẹ̀ ni pé olóòlù ti wà lára ń di ọ̀rẹ́ méjì o. Àti káwọn èèyàn ó lè bá ó tó bá ń polongo ní pé káwọn èèyàn ó lè bá tó ń lè sá fún inú fi polongo rẹ̀. Fídíò àwọn tó wà bẹ́ẹ̀ kò sólóòlù láàrin wọn bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé gbogbo òtán àtẹ́ ìgbà lọ́wọ́ rẹ̀, tẹ́ ní kó sanwó báyìí, kó sanwó báyìí, kó ṣe orò fún báyìí, sólóòlù rí sí kò lóòlù tí nínú fídíò sólóòlù wà ń bẹ̀, ẹgbẹ́ ọ̀nà ìtọ́nù kódà kò wá lóòlù sẹ́yìn ìjọba tẹ́ fi ṣe fáwọn ìgbà ṣé humanity gidi òun ní tẹ̀sí ṣe níta gbangba. Bàbá sọ̀rọ̀ sílùú, bàbá sọ̀rọ̀ sílùú lájọ tẹ́ ti ń ṣe humanity yín, tẹ́ ti ń ṣe humanity, tẹ́ sáà tẹ́ nǹkan tó lọ́nu church lọ́wọ́ pásítọ̀ kan sí kínní ẹ sábẹ̀ kí wọ́n sì lè bá àmọ́ ilé yẹn rí. Ẹ sọ ìyẹn gbogbo ti gbà sílámù lọ́wọ́ yáà rí kẹ́tì ẹ sọ pé yẹn ká gbà sílámù ẹ gbọ́dọ̀ àmì ẹ̀sìn ìmọ̀ ògùn sọ tẹ́ wá ń tẹ́ ń wọ́n àti wọ́ tẹ́ pàṣẹ rẹ lé pàṣẹ rẹ sí kékeré kan nínú ọmọ ẹ̀mú ilẹ̀ Yorùbá lónìí tí jímọ̀ rẹ̀ ń kún tí ó gbọ́dọ̀ ṣe ní tẹ́lẹ̀ nù jímọ̀ wa ń kún sí àwọn èèyàn gbà sílámù lọ́wọ́ mọ̀ ògùn sọ ẹ dìtẹ̀ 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 ẹ tó ń dìtẹ̀ rẹ̀ sí ẹ̀ tó ti fẹ́ sí dìtẹ̀ Ọlọ́run gbé ga sí àwọn ará wọn ti ń gbà sílámù lọ́wọ́ rẹ̀. Èyí tẹ́ wá sí sọ́bọ̀ sílú ẹgbẹ́ nílé olùgbẹ́ légún àbúrò olùsanwó gbèsè ọba kìnìkan sí kìnìkan ọ̀tán ẹ sọ lọ́gbà sílámù lọ́wọ́ yìí. Àwọn tó àwọn tí mi náà bá bẹ́ẹ̀ ta wọn ni ibi kẹ́kẹ́ máa ń tẹ́lọ́dọ̀ wọn, ẹ̀ ń tẹ́lọ́dọ̀ wọn nìyà. Mo fẹ́ fi receipt 400,000 kí n fi hàn kó ní ó ṣe mú ná. Ok, ṣe ti rí báyìí o? Receipt 400,000. Ṣe ti rí? Lánàá ẹ ti pé ọmọ yẹn, wọ́n pọ̀ ọmọ yẹn láàárọ̀ àná, wọ́n lọ ń bá ìyá ọmọ. So ẹ ti rí dáadáa, wọ́n lọ bá ìyá ọmọ yẹn tí wọ́n lọ ń halẹ̀ mọ́ wọn. Ẹ fẹ́ dájẹ́ sílẹ̀ láàárọ̀ àná, ẹ fẹ́ dájẹ́ sílẹ̀ ìdí kankan kan nǹkan ṣẹlẹ̀ sí tẹ́tí lọ ń halẹ̀ torí pé wọ́n halẹ̀ mọ́ wọn náà ni. Ọmọbìnrin yẹn sọ wọn pé wọ́n mọ́kọ̀ wọn bọ́ sínú ilé, wọn ń ṣépè nígbà tí wọ́n pé kódà ọkọ̀ wọn bínú bọ́ta ni ló fi béèrè pé kí ló ṣẹlẹ̀ tó. But ọmọ tí ọ̀lẹ́kọ̀ọ́ ẹ̀sìn kò ní nǹkan kan, wọ́n halẹ̀ mọ́ láàárọ̀ àná, wọ́n wá send voice sí mi. So voice ẹ̀ ni voice to send sí mi ni. Mo wá pè pé fọ́ọ̀kẹ́ ẹ balẹ̀, òtútù ti mú wọn ni wọ́n ti ń tẹ́tí wọn tó ti bá àwọn èèyàn ti láṣìírí wọn fẹ́ bọ̀ gbẹ̀tọ̀ rẹ ni, ṣùgbọ́n wọ́n gángan ọ̀lẹ́sìn.
Àwọn aráàlú olóòlù ọkùnrin wọ́n ti lọ bá àwọn fámìlì ọjà nípò àwọn èèyàn tí wá sọ́dọ̀ wa pé ká jáwọ́ pé ká wá sí kíní kan mọ́ ká sọ pé kúrẹ́ nípò káwọn èèyàn kan ti sọ pé kémi kan kí bóyá kí wọ́n kí n pa fóònù lásìkò yìí náà kò ní àpé èmi kan ká ọba lè mọ àwọn nǹkan tá a fẹ́ ṣe, àwọn nǹkan tá a fẹ́ fún àlọ́ báyìí.
Ṣé ẹ ti rí báwọn? Wọ́n á tẹ́tọ̀ máa ní fọkàn ìbalẹ̀ yìí láàárọ̀ àná. So ti rí báwọn láàárọ̀ àná, mo ní fọkàn balẹ̀. So kó tó di pé àwọn tó lọ tí wọ́n sanwó wọn tún lọ tí àpá àtọ́ láwọn sanwó owó ti kó di wọlé abẹ́nú. But àwọn ò ní ìṣù kankan àní ìtawà nídìí ẹ̀rọ kan sáwà káṣá kára lọ́bọ̀ ní olólùlé. Ṣùgbọ́n gbogbo alẹ́ yẹn àwọn ayé ti gbọ́ o, ìgbésẹ̀ tí ó sì lọ lórí rẹ̀ ń bẹ. Tí ó bá sọ̀rọ̀ òfin ìdílé akọ ìdílé Olúbàdàn, ìdílé mọ̀nbàdàn, ìdílé gbá, ìdílé àwo nǹkan ní solution o. Tí nǹkan bá ń ṣẹlẹ̀, ìjọba ní alófin o, alófin ẹdún wọn fòfin òfin Nàìjíríà pé Islam o tá a bá lè tẹ̀lé o. Òfin Nàìjíríà nọ́mbà ti ṣẹ̀ríà o, pé a lè lu ṣẹ̀ríà court, kì í ṣe ṣẹ̀ríà pàǹdóró ọdún kì í tẹ́ tako ṣẹ̀ríà. Ṣé ṣẹ̀ríà kankan lẹ lọ dákọ̀ mọ́ nínú àṣà yín kẹ́ ìgbà pé kẹ́ ìgbà kóró lólu ṣẹ̀ríà kan ló ní kọ́ gbára kọ́rùn kan gé kìíní sí lórí síbi ṣẹ̀ríà kan ní títí ìbílẹ̀. Kí ló dé tẹ́ ní kí mùsùlùmí ọmọ lù síbẹ̀ ìṣọ̀rẹ́ sọlú náà lẹ́ni ká má lù tọ̀dọ̀ títí wa tẹ́ bá lófin kẹ́kọ̀ọ́ gbé yín ṣebí ṣẹ̀ríà kan lẹ lọ dá fún pé ó lólu bó ti yẹ kó rí kó rí ga ṣé ṣẹ̀ríà burúkú eléyìí iná ẹgbà kẹ́sì tìbílẹ̀ sí Ìsìlámù lẹ̀sìn jàgídíjàgan ní ìsìn àbẹ́yìn lẹ́ ń dínà Ìsìlámù lẹ́tọ̀ọ́ tiẹ̀. Ẹ lọ lù láì jẹ́ pé ẹ lọ sí ṣẹ̀ríà, láì jẹ́ pé ẹ lọ ọ̀dọ̀ ìjọba, ẹ sì kọ́ mọ́ lọ, ẹ sì kó kí ní ẹ̀sìn gbà nǹkan tí mùsùlùmí bá ṣe bá wọn oníṣẹ́ríà ní àwọn sọ̀rọ̀ sọ̀rọ̀ náà ní ọ̀bọ̀ta ẹ̀wọ̀n nǹkan wọ́n sì lè lọ nẹ́nìkan lẹ́gbàá báyìí, wọ́n sì lè lọ sí kíní kan báyìí. Síbi ń tẹ̀sìn tí wọ́n sọ fún wa bó ti yẹ pé òlù ìsàsà àbàdàn àlèkìtì yẹn ti gbé wá sẹ́wọ̀n adásọ̀rọ̀ olúwa ni ọ̀sán àgbẹ̀ lórí Ìbàdàn ti ń exist ọlójú wa ni wọ́n rí nǹkan he lójú ọ̀nà, ìdílé kan rí nǹkan he lójú ọ̀nà, imported di orò, imported orò. Ṣé ńgbà tí kí lórúkọ rẹ̀, ọ̀rọ̀ orò nísìnyí, ṣe bí kóòtù lọ́dà ṣé ọkọ̀ àwọn mùsùlùmí máa ń balẹ̀ ẹjẹ́ àlọ́ ọdún wa lọ́dọ̀ ìjọba ká lọ rojọ́ kó lè yàn wá gbàngà kò bá gbòǹgbò síbi ìjọba ni òfin sì wà ńgbà fọ̀rọ̀jà kóòtù ọ̀dàjọ́ torí pé ẹ̀rí bá kẹ́ni tí gbogbo ẹ̀yin sọ bẹ́ẹ̀ sí ìlú ẹ̀ka kò wá wọ́n fẹ́ fi dá sùkúrù ní kíni sùkúrù tí wọ́n ń dàrú ẹ̀jẹ̀ ajá kódà tá a bá jọ̀rọ̀ ọ̀dà àgùntàn bá a ṣe wú nìyẹn àtúndà fún sẹ́lẹ̀ pé ẹ dákun ẹjọ́ máa ṣẹlẹ̀ orin sẹ̀. Ìtumọ̀ déédéé nìyẹn ẹ fún kálukú tó ẹ pé ṣé bí sẹ́rí àkànlẹ̀ lọ dáńbẹ̀ yẹn ṣé ẹ̀yin kò sí kíní ìní dádì àwọn èèyàn ti mọ̀ yín náà ẹni kò bọ́ sí àbòsí náà ni wọ́n á fẹ́ máa dúpọ̀ wọn wà sọ̀rọ̀ lórí social media káyọ̀ mọ́ bàrẹ̀ tí gbogbo tí ẹ sọ ọmọ kò wà ń pamọ́ ẹ tún máa ṣàbòsí lọ. Ọlọ́ni awalam yaraw annahum yuftanuna fi kulli amin marratan aw marratayni ẹ̀yìn Ọlọ́run gbé wá fún yín. So ẹ wá lọ halẹ̀, ẹ lọ halẹ̀ àwọn olùmọ̀ ti pọ̀ wọ́n ti sẹ́wọ̀n kọ́mọ ẹ̀rú ọmọ olùbá wọ́n sọ fún mi ní wọ́n bì àwọn ò sọ fún ọ pé kéèsì kankan wọn bá àwọn dẹ́rù bọ̀ ṣùgbọ́n wọn ò lè fi kankan sí ọ nǹkan kan bó ṣubú lórí ọ̀kadà wọn dáhùn bọ́ọ̀ fẹsẹ̀ kọ́ wọn dáná tí gbogbo ayé ti mọ̀. Ẹ mọ́ ọmọ wọlé ní kọ́ mọ́ sọ pé ń lé ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ kọ́. Ṣé bàbá wa Táírù Mọ́tàlá Tá a sọ kan wọn bàbá sọ̀fẹ́ sí inú tí tẹ́ mẹ́ta lọ béèrè bẹ́ẹ̀ bàbá rẹ̀, bàbá rẹ̀ wò wọ́n dọ̀sẹ̀ ní kọ́ àwọn òsásìkò sí tí wọ́n kó àwọn obìnrin jáde pẹ̀lú lólu lókè àdó níbo lólu ṣe kínní tó kọjá yẹ tí wọ́n sì máa ń kọjá yàrá wọn ni. Ṣé òfin ní kẹ́nìkan sànàbí tí ó máa ṣe kí wọn náà fìlà tí ìyàwó àìsàn wà ń bẹ tí ò ní jí náà fìlà òru tí ọ̀rọ̀ máa gbèsè rẹ̀ kò fi tiẹ̀ bí lọ́wọ́ nítorí kàn ní sí lọ́wọ́ ṣíṣe ìrí àkàn ẹ wà máa sọ̀rọ̀ lóògùn pé lóògùn dáa ilé sẹ́nìkan lè ṣe wá níbi ìlú gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ẹ̀kọ́ ló ṣẹ̀sìn náà ṣé bẹ́ẹ̀ lẹ lọ lóògùn ìjọba yẹn ṣùgbọ́n kábẹ́ ẹ̀sìn rí ká máa sì náwó, ká máa pílò ní ká máa dìstọ́pù lẹ́kejì sọ́dà sómúlà ká lọ́wọ́, ká máa ṣe tàájúdù lóru tàbí ká máa ṣe sóòrù, ká lo spíkà kọ́ máa pariwo sí lẹ́kejì ẹni tó wà nù lẹ́kejì yẹn. So síbẹ̀ ẹni tẹ́ níbi tí wà nù chọ́ọ̀chì, ẹni tẹ́ níbi tí wà nù mọ́ṣáláṣí, àwọn tẹ́ ẹ pè wà nù, kí ni ti spíkà ti ń bí ẹlòmíì lọ́wọ́ déédéé nìyẹn náà, ara ṣẹ̀ríà nìyẹn. Ó sì máa ṣe tàájúdù lóru tó máa fi dé mi lọ́wọ́. Èmi ò níbi àti bọ́lọ̀ sọ̀rọ̀ àsìkò gbà náà, mo fẹ́ sùn, ara ẹlòmíì ní mọ́yà. Wọ́n ní tí ìwé lẹ́ ń pariwo káàkiri tẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ẹ̀ tó yé yín nǹkan kan yé yín àdáwó lójú ọmọkùnrin náà fa. Àwọn ò fọmọ kankan ṣe kéèsì kankan o. Irú ẹlẹ́bọ̀ la wá já ló ti yé báyìí, irú ẹlẹ́bọ̀ la wá já. Ọmọ yìí ti sẹlẹ́sìn ká sọ pé ẹlẹ́yà kan ní ó níbi ẹni dánwò sí. So n tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ tún gbọ́ alẹ́ tẹ́tí ọmọ wọn tún tẹ́tí ọmọ lánàá, wọn pè síbi fọ́ìsì ẹ̀ ní tí wọ́n ti lọ kọ́ ọmọ ní nǹkan ní ìsìn wọ́n wálé rẹ̀ kan lánàá.
Ẹ̀rọ ló sọ ẹ káàsán sà. Ẹ wò, àwọn aráalé olóòlù nǹkan kan yẹn, wọ́n ti lọ bá àwọn family ní ọjà tó dípò àwọn èèyàn ti ń wá sọ́dọ̀ wa pé ká jáwọ́ pé ká sọ bá àṣẹ kìíní kan mọ́, ká sọ pé ẹ wò, kódà dípò àwọn èèyàn ti sọ pé kémi gan kí n bóyá kí n mọ́ kí n pa fóònù lásìkò yìí náà kò ní àpé èmi gan káwa ò balẹ̀ mọ́ àwọn nǹkan tá a fẹ́ ṣe, àwọn nǹkan tá a fẹ́ mọ́ lọ báyìí.
Ṣe gbọ́ threatening ohun ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ̀ tún gbọ́ tó ráwọn oní humanity sọ̀rọ̀ tí ẹ fẹ́ dá sí ẹ kọ̀ tẹ́lẹ̀ ọmọ nǹkan ìwúlẹ̀ ṣẹlẹ̀ ṣùgbọ́n àwọn tọ́lọ́run bá lè jèrè ọkàn rẹ̀ kó fi máa kírun dáadáa, kó fi máa ṣe dáadáa. Ó dẹ̀ ti ṣàdéhùn fún wa lánàá lánàá. Àáfàá tí ń bẹ ládùúgbò wọn náà tó mú wa lọ tó ń ṣe rúkìá, mo ní wọn lọ ṣe àtijọ́ táwọn sọ wọn fẹ́ ṣe rúkìá fún pẹ̀lú gbogbo orí burúkú tí wọ́n lọ kó sọmọ lọ́mọ la àní tí wọ́n ṣe rúkìá fún wọn ní gbọ̀n báyìí tí ń gbọ̀n. So kákàtì ẹ̀kọ́ lé borí burúkú tí wọ́n gbé kọ́ kó lọ́rùn kó lè bá àlùgbèsí ayé tuntun. Àwọn òpá wàhálà kárírí ẹ̀mí èèyàn jẹ síbi tọ́lọ́n ńlọ́kàn wà kẹ́ẹ̀sì mọ́ pé nǹkan tí ì ṣe ara ẹ̀ lára ẹ̀ fáwọn èèyàn scam ló lóyún. That fact, it has been established, everybody ti mọ̀. So yẹn làwọn níbi fact yẹn wàláì ó pé wa dúró lówó fún wa lọ kí sọ wọn làwọn di rẹ̀, ṣùgbọ́n náà ti lè wà sábà bíi káfí fact yẹn múlẹ̀ pé Wásílà òkú o sẹ́yìn tó kà wá nù ẹ̀ ló gbé ikú Wásílà òkú ẹ tẹ́ ẹ bá gbà kó lóògùn ni kò kú tí ẹ ti kú ẹ ti kéde. Àìmọye àwọn ètò ti tẹ̀lé lẹ́gùnfà lórí social media. Ẹlòmíì kò mọ bí ó sì ṣe fídíò mọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lójútì irú olúgbó tó lè bọ́ta ní sọ́tò kágbádó sì kọ́nà tí ó lè jí mi lọ. Bí ìyàbọ̀ tàbí ṣe fídíò pa kó kú kẹwàá dẹ̀páyà tí ó ṣe dẹ̀páyà. Anybody, let me tell you, kò sí nǹkan kan tí ń jẹ́ pé òru kankan àwọn èèyàn ló lò dáadáa. Àwọn àbáwá ti rí lánàá láti kó gbòòtàn wá jáde fún yín. Ìpọ́nlúkú lolóòlù pàbí lòlù olùkọ́ ìpọ́nlúkú pòlóòlù sí jẹ́jẹ́ pòlóòlù. Àbọ̀tà nìkan ló ní mọ́gàjì kìnìún kan ẹ̀ wá ń sọ̀rọ̀ pé ẹ̀ tó bá sì kú ẹ̀ tó wá ń fi kú dẹ́rù bà ẹ̀wọ̀n nǹkan ṣé humanity nìyẹn? Ẹ̀ àwọn sọ̀rọ̀ sí alẹ́ lójútì idha lam tastahi fasna ma shi'ta. Ọ̀rọ̀ ọ̀gbá yín ti pé kíní ọ̀rẹ́ fi máa ka pọ́ìntì tí yé lè pé lórúkọ rẹ̀ ó ti yé wa pé wá sí lóṣè kíni òkú number one. Ẹ̀kejì, scam lólóòlù kí lábùrọ̀ ẹ wo ẹ máa mọ darí wọn báwọn èèyàn. So nǹkan gidi nìyẹn. Ẹni báyàwó sọ́jà náà wọ́wọ́ àbí sọ́jà tó wọ uniform kọ́kàn máa bọ̀ kọ́ máa bọ̀ látẹ́kù kó nǹkan fẹ́ wá sí investigation kan lọ́nà òde ajé kó wá kọjá bẹ̀tẹ̀ lólóòlù kan ẹ ó yá káwọn tó gbọ̀ngàn lù gbọ́dọ̀ lẹ́ẹ̀mọ̀. So gbogbo BBC Yorùbá tẹ́ máa ń sọ kú sọ tẹ́ ń gbé tẹ́ẹ̀rì. So káwá dákẹ́ kó sì gbé fake news lọ́ba àwọn establish fact nínà tó ta ní báyìí jà sákàdà kiri sáà lọ́dọ̀ lóòlù àáfà nígbà àwọn fa owó ti sẹ́yìn kóòtù dájọ́ pé owó tí ọ̀rọ̀ àwọn jáde kọ́ jáde lóru. Kí ni jẹ́ pé òun ò ní wò kankan ọba jáde lójú ọ̀sán wọ́n wọ olóòlù. Àwọn obìnrin wa, àwọn ìyàwó wọn bọ́ kàkà kan pàdé jáde pàdé ara wọn tó wáyé lóòótọ́ níta á ká àwọn ilé àjáde, á ká àwọn jáde, sisters wọn jáde, wọ́n fọ̀rọ̀ lórí àwọn bá wọ́n tún mú sàyìn rẹ̀ wọ́n mọ̀ kó sí kankan wọ́n rí ọbẹ̀ ẹjọ́ jẹ́ òpin lára àwọn ìjọ orí ìgbẹ́ scam. So inú ta àtìfù ni pé ẹnìkan ti wọ́n lẹ́nìkan sọ pé wọ́n sanwó ọmọ yẹn 400,000. Ẹ̀yìn sẹ́ni pé owó àìtọ́ ládàá ti wà nílẹ̀ fáwọn yìí wọ́n á jẹ́ wọ́n tiẹ̀ tó padà sọ́dọ̀ yìí tá a bá pariwo síta sẹ́nibọ̀dì gbọ̀n ni wọ́n gbowó wọn gba. So